Ẹ̀yin èèyàn ilé, ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Ṣé àlàáfíà ni ẹ wà? Ṣe dáadáa la bá yín? Gist tèmi bí a ṣe gbọ́ o, wọ́n ní àǹtí wa M, wọ́n ní wọ́n lọ sí ọ̀dọ̀ Ọba Elégùṣì, wọ́n ní kí wọ́n wá bá wọn bẹ kábíyèsí wípé kí àwọn lè gbé inú palace, kí kábíyèsí kó má lé àwọn jáde lọ gbé olórí new house èyí tí kábíyèsí rà fún àwọn olórí. Wọ́n ní wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn wípé nǹkan tí àwọn fi fẹ́ kábíyèsí ní gbogbo ìlérí èyí tí kábíyèsí ṣe fáwọn. Wọ́n ní àwọn ò mọ̀ pé kábíyèsí wọ́n máa bẹ̀rẹ̀ sí gbégbèsè pé kí àwọn kúrò nínú palace. Wọ́n ní kí àwọn tó fẹ́ kábíyèsí, àwọn sọ fún kábíyèsí pé tí Queen Naomi ò bá put ọ̀rọ̀ tí wọ́n fi sí orí social media yẹn down, àwọn ò ní wá láti gbé inú palace àbí káwọn fẹ́ kábíyèsí. Wọ́n ní ìgbà tí Queen Naomi dẹ̀ put ọ̀rọ̀ yẹn down làwọn tó agree láti fẹ́ kábíyèsí. Wọ́n ní lẹ́yìn yìí, wọ́n ní kábíyèsí wá ń ṣe àwọn bí ó ṣe wù wọ́n. Wọ́n ní nítorí kábíyèsí làwọn fi fi ọmọ àwọn àti ọkọ àwọn sílẹ̀. Wípé nítorí kábíyèsí làwọn fi ta hòtẹ́ẹ̀lì tí àwọn ní ní Kano tí àwọn fi wá invest sí Ọ̀jájá Mall. Wọ́n ní ṣó wá yẹ kí kábíyèsí máa ṣe bí wọ́n ṣe ń ṣe sí àwọn? Ẹ̀yin èèyàn lé, ọ̀rọ̀ yìí allegedly bí a ṣe gbọ́ tí wọ́n sọ pé àǹtí wa M sọ ni. Ẹ jẹ́ kí n kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi.
Mashola Gist TV ń kí yín. Mashola Gist TV ń kí yín. Adúpẹ́, adúpẹ́, atọ́pẹ́dá. Mashola Gist TV ń kí yín. Mashola Gist TV ń kí yín o. Ó ní ẹ ṣé o lọ́wọ́ ọkùnrin, lọ́wọ́ obìnrin, lọ́wọ́ ọmọdé, lọ́wọ́ àgbà. Lórí gbogbo bẹ́ẹ̀ ṣe ń comment, ten like, ten share. Adúpẹ́, adúpẹ́ ní ọwọ́ gbogbo yín. Mashola Gist TV ń kí yín. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Ṣé àlàáfíà ni ẹ wà? Gbogbo lè ń kọ́? Orúkọ mi ni Mashola, kò yí padà. A máa ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní ilẹ̀ Nàìjíríà. À ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè wa. Ẹ̀yin èèyàn lè tẹ́ bá ti subscribe, ẹ tẹ notification bell kẹ́ ẹ subscribe so that a bá ti post any gist ẹ máa rí. À ń sọ Yorùbá lórí channel yìí nítorí pé a fẹ́ gbàgbé àṣà àti èdè wa. Ẹ̀yin èèyàn lé, à ń ṣe advert lọ́lọ́kan òjọ̀kan lórí channel yìí. Ẹ kàn sí wa ní Mashola Gist TV. Ọlọ́run Elédùmarè á bá mi gọ́wọ́ yín sókè o. Ọlọ́run Elédùmarè á bá mi ràn gbogbo yín lọ́wọ́ o. Òkè òkè ní ọlá yín á máa lọ o. Ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láéláé.
Ẹ̀yin èèyàn lé, bí a ṣe ń sọ lọ, wọ́n ní àǹtí wa, wọ́n ló ní òun wo gbogbo àyíká, òun ò réèyàn bá sọ̀rọ̀ o. Wípé òun dẹ̀ mọ̀ pé Ọba Elégùṣì wọ́n close sí kábíyèsí, wípé ìyàwó wọn Sekinat, wípé ó close sí olórí Queen Naomi, wípé nítorí ẹ̀ ló ń fi ní kí Queen Sekinat o, kí wọ́n bá òun bá Queen Naomi, kí Ọba Elégùṣì dẹ̀ bá òun bá kábíyèsí sọ̀rọ̀, kí wọ́n fi òun sílẹ̀ nínú palace. Ó ní òun mọ̀ pé nǹkan tí kábíyèsí fi kọ cheque yìí tó fi lé òun lọ́wọ́, òun mọ̀ pé kábíyèsí ti make up mind ẹ̀ nìyẹn láti má rí òun mọ́. Wípé kí kábíyèsí Ẹlẹ́gùṣì kó jọ̀ọ́ kó bá òun bẹ kábíyèsí o. Wípé kó fún un ní another chance. Wípé kí Queen Sekinat kan bá òun bá Queen Naomi sọ̀rọ̀. Wípé kí kábíyèsí má lé òun kúrò ní inú palace. Ẹ̀yin èèyàn lé, allegedly bí a ṣe gbọ́ gbogbo ọ̀rọ̀ yìí nìyẹn. Ó ní ìgbà tí wọ́n ní kó ń kúrò nínú palace, ó ní kò ṣeé ṣe fún òun nítorí pé òun ti wà used mọ́ palace. Ó ní kò sí ibi tí òun lè lọ, kò dẹ̀ sí ibi tí òun lè gbé yàtọ̀ sí inú palace yẹn. Ó ní kò sí ibi kankan tí òun lè gbé. Wípé bí kábíyèsí ṣe ní káwọn lọ kó lọ sí ilé tí kábíyèsí rà fáwọn, ó ló ṣòro ṣe fún òun láti ṣe. Ó ní torí pé òun ò fẹ́ kí àwọn èèyàn máa fi òun ṣe yẹ̀yẹ́ àbí kí wọ́n máa kẹ́gàn òun. Wípé so kí Ọba Ẹlẹ́gùṣí kí wọ́n jọ kọ́ bọ̀ ń bẹ kábíyèsí o. Ipò mọ̀ pé òun ti ṣe kábíyèsí. Ipò ń dẹ̀ mọ̀ pé gbogbo nǹkan tó ń ṣe lóòótọ́ kò dáa. Wípé ṣùgbọ́n kó fún un ní second chance. Wípé torí òun ti realize mistake òun. Ó tún tẹ̀síwájú allegedly bí a ṣe gbọ́ pé òun ò lè fi kábíyèsí sílẹ̀ o. Òun ò lè yọ̀ǹda kábíyèsí fún èèyàn kankan. Wípé nítorí pé èkùrọ́ ni alábàákú ẹ̀wà òun àti kábíyèsí. Wọ́n ní ìgbà tó sọ̀rọ̀ tán, wọ́n ní ilẹ̀ kún, wọ́n ló sọ̀rọ̀, wọ́n ló sọ̀rọ̀. Ah! Ẹ dẹ̀ mọ̀ pé àǹtí wa M yìí ó mọ bó ṣe ń rojọ́. Wọ́n nígbà tó sọ̀rọ̀ tán o, wọ́n ní ọba Ẹlẹ́gùṣí sọ fún yín pé lóòótọ́ gbogbo nǹkan tó sọ sílẹ̀ òun ni àwọn ti gbọ́. Wípé ṣùgbọ́n àwọn ò ní agbára láti yí àṣẹ kábíyèsí padà. Wọ́n ní ọkùnrin ni àwọn náà, àwọn ò dẹ̀ ní fẹ́ kí ìyàwó àwọn kó kọ̀rọ̀ sí àwọn lẹ́nu. Wọ́n ní àwọn mọ oríṣiríṣi nǹkan tí kábíyèsí ń pass through lórí ọ̀rọ̀ àwọn olórí yìí. Wípé ṣùgbọ́n ìgbà tí ọkọ wọn ti ra ilé fún wọn, kò ní ẹ̀tọ́ láti ní òun ò ní gbé ilé tí ọkọ ẹ̀ rà fún. Ọba Ẹlẹ́gùṣí tẹ̀síwájú allegedly bá ṣe gbọ́ wípé gbogbo nǹkan tí kábíyèsí gbà wọn ò lè gbà. Wípé torí kábíyèsí ń try láti gba gbogbo àwọn kìíní ìmọ̀ra. Wọ́n ní ọba Ẹlẹ́gùṣí tẹ̀síwájú allegedly wípé kábíyèsí ṣe ojúṣe wọn lórí ẹ̀. Wípé wọ́n gbé ìgbésẹ̀ tó yẹ kán gbé lórí ẹ̀. Wọ́n dẹ̀ fún ní owó tó yẹ kán fún un. Wípé wọ́n dẹ̀ ti fún ní check. Wípé so kí wá ló dé tó yẹ pé kò fẹ́ fi kábíyèsí lọ́rùn sílẹ̀ kó ṣe nǹkan tí kábíyèsí ní kó ṣe. Wípé kábíyèsí ò ṣáà ní àwọn ò fẹ́ mọ́. Ṣebí kábíyèsí ní kó lọ máa gbé ilé táwọn rà fún ni. Pé kí wá ló dé tí ò lè gbé bẹ̀. Wípé ńgbà tí ọkọ wọn ra lé, wípé wọ́n máa ń bá ọkọ wọn fa wàhálà lórí pé àwọn ò ní lọ sí ilé tí ọkọ wọn rà fún wọn. Wípé ọ̀rọ̀ yẹn ò bójú mu rárá láti wo irú ìwà báyẹn. Wọ́n ní ọba Ẹlẹ́gùṣí ní ṣó mọ̀ pé àsìkò yìí àwọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún almost 20 something years táwọn àti ìyàwó wọn táwọn ti ṣe wedding anniversary. Wípé ayọ̀ ni àwọn ń ṣe nínú palace àwọn nítorí pé ọdún táwọn jọ celebrate yẹn kì í ṣe ọdún kékeré. Wípé so wípé ọ̀rọ̀ yìí àwọn ò ní lè dá sí. Wípé nítorí pé gbogbo ìgbà tí kábíyèsí ń bá wọn sọ wípé kí wọ́n lọ, kán lọ wá ilé, wọ́n ní kò sí ìkankan nínú wọn tó ń ra ilé. Wípé títí tí kábíyèsí fi gbé ìgbésẹ̀ wọn láti lọ ra ilé fún wọn. Wípé so wípé tí àwọn bá ń sọ ní ìsìn pé kí kábíyèsí ṣe báyìí, wípé á dàbí ẹni pé àwọn gangan fúnra wọn, àwọn ò ṣe dáadáa ni. Wípé nítorí kábíyèsí ò lẹ́bi nínú ọ̀rọ̀ yìí, wípé òun ló fa gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí i. Wọ́n ní so ọba Ẹlẹ́gùṣí àti Queen Sekinat sọ fún yín pé àwọn ò lè dá sọ́rọ̀ yìí nítorí pé wọ́n ti fi àsìkò sílẹ̀ fún wọn wípé àwọn ni wọ́n ṣe nǹkan tí ó yẹ kí wọ́n ṣe gẹ́gẹ́ bí kábíyèsí ṣe sọ fún wọn. So wọ́n ní ọba Ẹlẹ́gùṣí ní ìdùnnú kábíyèsí ni kí wọ́n mú ọmọ wọn àti ìyàwó wọn padà sí inú palace. Wípé kí ló dé tí àwọn ò lè fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú ọkọ wọn láti gbé irú ìgbésẹ̀ yìí ju wípé kí wọ́n máa jà lọ, wípé àbí kí wọ́n máa tako ọkọ wọn. Wípé ìwà tí wọ́n wù yẹn kò dáa. Wípé àwọn dẹ̀ mọ̀ pé bí èèyàn bíi mélòó kan ti bá wọn sọ̀rọ̀ tí wọn ò gbọ́. Wípé so àwọn ò lè dá sọ̀rọ̀ yìí. Wípé nítorí pé kábíyèsí ti fún wọn ní ààyè, wọ́n dẹ̀ ti ṣe ojúṣe láti ra ilé fún wọn pé ibi tí kábíyèsí bá fẹ́ kán gbé, ibẹ̀ ni kí wọ́n lọ gbé. Wọ́n ní allegedly nǹkan tá a gbọ́ nìyẹn tán ní ọba Ẹlẹ́gùṣí àti Queen Sekinat tán sọ fún àǹtí wa M. So ẹ̀yin ará ilé, bí a ṣe gbọ́ nìyẹn tán ní àǹtí wa M tán tọ ọba Ẹlẹ́gùṣí àti olórí Queen Sekinat lọ láti bá wọn dá sí ọ̀rọ̀. Wọ́n ní ọba Ẹlẹ́gùṣí ní àwọn ò lè dá sí i nítorí pé kábíyèsí ti fún wọn ní àsìkò, àwọn ni wọ́n gbé ìgbésẹ̀ tó yẹ kán gbé. Ẹ̀yin èèyàn lé, bí a ṣe gbọ́ allegedly ní ọ̀yẹn o la ní ká mú wá fún yín. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo etí tó ń gbọ́ mi. Mo dúpẹ́ fún àtìlẹ́yìn yín àti àdúrótì yín lórí channel mi. Ọlọ́run Elédùmarè ọba aláàánú á bá mi gbọ́wọ́ yín sókè o, ẹ̀ ní tọrọ jẹ, ẹ̀ ní tọrọ mu o.
Ẹ ní wọ àkísà kẹ́yìn aṣọ o. Ní agbára Ọlọ́run, ọwọ́ yín ò ní kan ìsàlẹ̀ àpò. Òkè òkè ni ọlá yín á máa lọ o. Please share this video. Ẹ má gbàgbé bá wa fún fídíò yìí ní thumbs up o. Share this video, like and subscribe. God bless you all.